Ọmọ orólẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì.
Ẹ̀mí náà sọ pé mo bá star kan BTS.
Ọmọ orólẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì.
Wá mo fẹ́ bá star. Star rèé.
Zazu wá jókòó báyìí. Oya BTS oya mú bẹ́ẹ̀.
Visa visa.
Óyá óyá.
Ọlọ́run àpéké sárì. Yóò ìtẹ̀jẹ́rùn yóò dáa. Ìfá lóòsì. Ẹ̀mí ẹ̀ wálẹ̀. God bless you ma. Visa visa. Ah, star lẹ́yìn náà.
Ọ̀rẹ́ star star ni.
Star ni ìyá star. Ìyá star lẹ́yìn. Ìyá star pẹ̀lú star. Ọtí star papọ̀ nìyẹn. Visa visa.
Kí ló ṣẹlẹ̀ ọmọ olóògùn nù yìí?
Pọ́tébù kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ìkọ́lé ti Jésù ẹ̀ tó bá ń wò kí wòran láti ẹ̀ kó máa gbọ́. Ọjà àti ikú tó pa Jésù kéèsì ẹ̀rọ rí sẹ́ẹ̀tù ẹ̀ lè ẹ̀ ní yahoo. Kò ṣe yahoo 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 ló tún wá ń ṣe báyìí lówó tó.
Kó bẹ́ẹ̀.
Wótòwótò dé bí màá ní.
Wọ́n ti yá.
Àwọn tó dá kọ́tìsì lẹ́nu ẹ̀ kí ló kọ́?
Ta ló sọ pé state la wà?
Ẹ̀gbọ́n. Tó bá ń wò kí wòran, mo wà pẹ̀lú Késárì. Ó ṣáà máa ń gbọ́ láti ẹ̀ kó máa gbọ́. Àníbọn máa jalè ọ̀gá mi, ọ̀gá mi ní à. Àwọn bàbá máa jalè, àwọn bàbá pẹ̀lú àwọn MC Olú ọmọ Olúùlù. Àwọn àgbà
Nínú Múrí Akálágbé.
Àwọn MC Musiliu, àwọn tó máa ń gbádé wọ̀lú. Tẹ́tà àwọn olówó. Ìbò fún Tinubu kó má lọ sórí ibú o. Ẹ ní sórí ibú o.
Máa ṣe Portable lẹ́nu.
Àkóyè ìtẹ̀lẹ̀ dé àkọ́ àkọ́ wà ń bí. Kò sí èèyàn ọmọ náà ló wà ń bẹ̀. Anybody pray for that for ló máa pọ̀.
Na him go fall.
Pàpà lọ́rùn ọ̀gá. Pàpà lọ́rùn ọ̀gá. Èso lè kọ́lé ti Jésù pàpà yẹn ó ra lé dádì ẹlòmíì.
Ó ti yé.
Pàpà lọ́rùn ọ̀gá ó ra lé dádì ẹlòmíì.
Ó rà lé dádì ẹlòmíì.
Dálé.
Máa ṣe eré Portable. Ó lẹ́nu ayé máa sọ̀rọ̀ ó ṣàmọ̀. Ó mọ̀ pa wà lọ́wọ́.
Yes.
Ó yí ẹ.
Kẹ́mi tí ló ṣọ́ọ̀kì mi.
Ó ti yẹ. Kò ní bàjẹ́.
Dálé. Àkóyè.
Ẹ nà kò mọ̀ rẹ̀ rìn kò mọ̀ ṣe transfer ẹ̀ kò kálá.
Ẹ̀tún sọ nǹkó kálá.
Ẹ̀yin kò kálá.
Má rẹ́rìn, má ṣe transfer. Tó bá ń disturb ẹ pa data kálá ìwọ ni kó kálá.
Ẹ̀yin kò kálá mọ̀ ṣe transfer.
Kò ní ìdí èdè Ìbàdàn lè sámi sámi. Yahoo o.
Ọmọkùnrin tó ń wọlé yìí ṣe ọsàn tí mo ń gbọ́n pa Portable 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 ọmọ Lálọ́mí ọmọ Zazu ọmọ àwẹ̀tò ìlú àwọn oṣù sórí bó ṣe wà ó ní òun fẹ́ jẹsẹ̀ rẹ̀ iṣẹ́ ńlá ni mo gbé wá fún ọ bó ṣe ń wo ọmọ náwó náwó ni o tẹ́wọ́ tẹ́wọ́ gidi gangan ni o.
Bọ̀dá mi, ká tẹ̀ gbà pé ẹni pé kí n má ṣiṣẹ́ àdúgbò mọ́, kí n má ṣiṣẹ́ ìgboro, kí n má gbé ara mi kí n gbé lọ sí ìgboro. Okay, sir. Okay, sir.
Go, pick up.
Bọ̀dá mi, ká tẹ̀ gbà pé ẹ ti ní pé mi ṣiṣẹ́ àdúgbò mọ́, kí n má ṣiṣẹ́ ìgboro. Ṣé bí Portable wà nù?
Ṣé
Continue tiẹ̀. Jẹ́ kí ká sọ ẹ máa lọ bẹ́ẹ̀.
Okay. Okay. Okay, sir.
Àpèsè ẹ kó jókòó sẹ́gbẹ̀ẹ́ àpèsè ẹ méjì.
Ṣọ́yàn yẹn. Cheese. Okay. Ìdí bùrì. Yé ìdí. Àwa ta ní ìdálọ́yọ̀ ta ní kù kọ́. Àwa ta nídìí ta lọ́yàn. Àwa ní kù kọ́. Ọyàn ló dúró wọn mọ ìwọ̀n yìí. Ẹ́ bọ̀dà ẹ wá gbójú sẹ́gbẹ̀ẹ́ gbà tá a sọ̀rọ̀ bọ̀dà ọlọ́ba.
Tiẹ̀ pọ̀.
Please, where's the PM on this set?
What happened, ma?
Producer.
Your PM is trying shit with me.
I'm sorry, ma.
I told him I only have a day. You guys begged me till today. Now we are not filming. Adesoyi said me see ẹjọ́ làwọn.
I'm sorry, ma.
Does that make sense?
Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́ ma.
Pásítọ̀ bá wá gbowó là bó gbéṣẹ́ lọ, ẹ máa bọ́ sórí Instagram, ẹ máa máa sọ̀rọ̀.
I'm sorry, Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́ ma.
Ẹ máa máa ké. Cause ìgbà tẹ́ ẹ̀ ń ṣe tí nísìn, kò sẹ́yìn òbí. Because you are making a video of me now. No, don't, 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 please. You know you are my senior colleague. Mi ní fẹ́ disrespect you. Please. Because I will talk to the director first before I.
Alaye wa.
I'm sorry.
Alaye, alaye wa.
Director, sir. Director, sir. I've been standing on this set with my heels, high heel, like over 30 minutes. Nobody's doing anything. We are just talking. Ṣáwá ṣeré bí ni.
We're sorry. We're.
Bọ́bọ́ yà kí èèyàn máa tún pè mí, mo máa wá sórí set. Ṣó ló máa jù?
Kò ní remember rárá o, kóhun sọ̀rọ̀ parí o. Ẹ ò kò lè remember rárá o, kóhun sọ̀rọ̀ parí. Ẹ má bínú, brother. Ẹ rí pé lẹ́ẹ̀kan yẹn omi yẹn tó stop ló fà so wá dẹ̀ ṣe ṣe ni. Ẹ má worry, máa parí ẹ̀ sí. Understand, brother? Ẹ̀yẹn kan jókòó ṣẹ́gbọ́n. Ẹ má worry. Ẹ má worry, ẹ má fọ̀. Ẹ kàn máa wò mí bí DV. Kò sí wàhálà. Hi, how are you?
Hello, how can I help you?
Sorry, kí ni arẹwà bíi tẹ́ ń ṣe náà?
Kí ni wọ́n dúró ṣe wájú ilé mi?
Oh, wájú ilé ẹni. Sorry about that. Sorry, can I have your number, please?
Have my number. Sorry, no. You can't have my number.
Kò ní meaning now, I call it jọ̀rẹ̀. From there, we can be something.
We can't become nothing. Nothing.
Kí ló dé?
Àárọ̀ day one. Ẹ wo sẹ́tìmọ́tà ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ṣíkà ṣíkà, wọ́n bí wọn.
Ah, láàárọ̀ day one.
Ẹ bá mi wọnú ilé. Mi tí ì rí o, bá mi wọnú ilé. Ok, mo ti rí, mo ti rí, má worry, mo ti rí, mo ti rí. Ah, ẹ wá, ẹ wá, bùrọ̀ pẹ̀lú ẹ má sálọ, mo ti rí yín. Ẹ wá, ẹ wá, ẹ wá.
Mi ò mẹ́ ọ̀nà ọbẹ̀ ni mo fẹ́ gbà tẹ́lẹ̀ ìgbà tí.
Ah, ọ̀nà ọbẹ̀ náà ni ó yọ lára yín. Ẹ súnmọ́ bí ẹ bá ti.
Àwọn ọmọ yín kọ́.
11. Kámẹ́rà mọ́ alágo 11. Túndé òde location lẹ́lẹ́fún. Túndé òde location lẹ́lẹ́fún.
Road safety ni road safety.
Túndé.
Road safety community. I'm sorry. I'm sorry.
Tẹ́bárí tẹ́kọ̀rà mo lè mú bàbá.
Irọ́ ìyá ni kò gbé. Ọgbà
Èyí ìyá tó tóbi.
Ibú wọn ti ṣùgbọ́n mi lọ́gbẹ̀yìn kọjá yìí.
Mo ti fẹ́.
Ẹ ti rí.
Mo ti fẹ́.
Ẹ jẹ́ àpọ̀lọpàá.
Oògùn wà bẹ́ẹ̀ o. Oògùn wà bẹ́ẹ̀ ọlá. Sálì, wàhálẹ̀.
Wàá ṣe rí owó àmì jákẹ́tì ẹ̀ yóò ní mú lọ. Òun fẹ́ wọ̀ travelers. Ẹ̀ náà fẹ́ fi
Òun náà la máa ń wọ ọgbà àtàwà nílùú àwọn oṣù yẹn. Wàhálẹ̀ ìṣòro kan lé ti Jésù. Ṣáà tèmi náà fẹ́ máa ti fíìmù àdàpọ̀ máa hàn ológo. Àti máa ń bí sàbísà. Ṣé tí àníwọ̀ máa ń jalè ìṣòro kan lé ti Jésù. Sálì.
Ta ni wọ́n máa wà judgement of die?
Ọlọ́run nìkan ló lè settle case, Sam Larry gan lè settle ẹ̀ lọ́wọ́. Wàhálà bójú Sam Larry nìkan ló lè settle ẹ̀.
Àbúrò ibẹ̀
Àwọn àbúrò ibẹ̀ máa ń settle ẹ̀, àwọn ẹbí dédé.
Àwọn sínú ọ̀kọ́lọ́mọ ńkọ́?
Ah, àwọn sínú fẹ́ làgbà o.
Àwọn olúlu ńkọ́?
Olúlu Olúọmọ.
Olúọmọ. Gbadewọ̀lú wọn.
Àwọn èèyàn máa bá yín settle, àwọn yóò ń padà lẹ́yìn ẹ̀ o. Oṣù kan náà. Kò sí àwọn tó máa tiẹ̀ lọ, wọ́n máa ní màá lọ bò ó ẹ̀yẹ. Àwọn lè máa tún dúró sẹ́yìn ẹ̀ báyìí pé.
Wọ́n kì í wà fọ́ back.
Ẹ mọ̀, àwọn kan máa ń jápa, wọ́n bá ti jẹ kan tó fẹ́ jẹ tán máa wọ́n.
Ọmọ ìyá.
Kò máa ṣọ́ mọ̀.
Kò máa ṣọ́ mọ́ rárá.
Ọ̀rẹ́ mi ló máa ṣọ́. Kò máa ṣọ́ mọ̀. Kí ló dé?
Àlà.
Gbàdúrà mo tẹ̀ tí wàá kálá ńkọ́.
Jẹ́mẹ̀ ìyá kò lè fi ṣe frame.
Àwọn ilé wọn máa
Frame, frame, Zazu frame.